Islam àlàáfíà náà pè, àlàáfíà kí náà pè lálàáfíà.
Ṣé tẹ bá lọ sí pílátífọ́ọ̀mù
Askituhu, askituhu wa sẹfì askituhu.
Ẹ jẹ́ ká fi nǹkan táwọn ń ṣe sílẹ̀ báwọn ṣe ti mọ̀.
Askituhu gọfàl ẹranko ẹ mọ ní wọn gbé yín sókè, ẹ mọ pọ̀pọ̀ púpọ̀ sílẹ̀ ń bì. Ó gbádùn ni mùsùlùmí wo ni ẹ?
àwọn ló
Ibi tó ti gbọ́rọ̀ ẹ ti mọ̀ pé ò gbádùn. Mùsùlùmí ni bàbá, mùsùlùmí ni àwọn, àmọ́ ṣùgbọ́n ó ní làákàyè.
Mùsùlùmí, ìyá mi mùsùlùmí, ṣùgbọ́n òun ti já mọ̀ pé òun ti kó ní Islam.
Ṣùgbọ́n wo bàbá Al-Khalifa hayakumullah, wọ́n yìí máa ń fi làákàyè ara wọn ṣeré nìyẹn. Èmi tí mo bí question, èmi tí mo bẹ́ẹ̀ tí mo bí question yẹn pé àṣìṣe ni Àbáṣà ẹ̀rí pé ó ń dààmú.
Ẹ ti gẹ́ẹ̀tì wọn báyìí.
Wọn ò fẹ́ gbẹ́sìn wọn síta mọ́, wọ́n mọ̀ pé ìdọ̀tí, wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ti mọ̀ pé irọ́ náà ń pa ọ̀rọ̀ aláburú gbogbo yìí.
Àwa náà mùsùlùmí náà máa ń ṣètùtù. Ibi tí Mùgáfàlù rí ó sọ nípa àwọn náà ń pẹran léyà, ibi tí wọ́n gọ̀ táwọn yẹya dára dìde nìyẹn. Àpẹran léyà, à ń ṣètùtù. Ẹrú tí ó mú wá náà nù. Àìwò ó wò pì ó kú pi ẹ̀sìn rẹ̀ dá ń bẹ̀.
Ṣe ó kálukú ti ráfà yìí.
Ẹ́
Ṣẹráfà yìí, mo lọ bẹ̀ lánàá o. Wàláì làdìm, èmi àti Prince àti sẹ́nitọ̀, àwọn àfáà kan náà wà níbí báyìí lánàá yẹn tá a lọ síbẹ̀.
Ó, èmi gan wà ń bẹ̀, èmi gan wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Ẹ̀yin náà wà ń bẹ̀. Tá a rún nírun kódà mi ìmọ̀
Èmi kàn wé pé ẹ̀rí bóyá rí ni. Ah, eléyìí ò ń ṣàfọ̀.
wàláì mi ìmọ̀ pé ó tún lè ṣe life, mi ìmọ̀ pé ó tún lè wá sí life mọ́ ní pé ó tún lè wá sí life because àrùn dáadáa. Even mo sọ fún mo ní ìgbà tí mo wà ní life láàárọ̀, wọ́n gbé fi life program yín wá fún mi, tá a rí pé gbogbo àwọn aláṣìṣe yìí ni wọ́n wà ń bẹ̀. Sálátìṣe lẹ́yìn náà ni.
Mufti, ẹ̀yin gan wà, ẹ wà gentle pẹ̀lú ẹ o, ẹ rántí, ẹ wà gentle pẹ̀lú ẹ.
Ah,
Hi me to my WhatsApp.
Ọlọ́run.
aya tí aya suratu Ibrahim, ẹ wà má arsalna min rasuli ila qaumi bilisanihi tó ti tú ní tukutu, mo wá kó ẹ̀rí mẹ́ta lọ fún yín pé aya yìí ló ṣàlàyé eléyìí, ló ṣàlàyé eléyìí. So ẹlẹ́ẹ̀kejì, nǹkan tí ó ṣe àgbákò fún àwọn ọmọ ànábì Ádámà ni wípé ó mọ̀, ó dẹ̀ fẹ́ gbà wípé ó mọ̀, ó jẹ́ tún wá mọ̀ díẹ̀ tí ẹ̀ dúró lórí dédé kọ́dírú ẹ dúró lórí ẹ̀ báyìí, èèyàn ò lè mọ̀ tán.
Bẹ́ẹ̀ni,
Dédé mọ̀ tọ́lọ́run bá fẹ́ fún yẹn náà ni ó fún yẹn, ṣùgbọ́n eléyìí tó bá tiẹ̀ mọ̀ yẹn ìlà qalilan.
wàmá utitu minal ilmi illa qalilan.
So dédé eléyìí tó bá tiẹ̀ mọ̀ yẹn jẹ́ tó wá yí ẹ, tó bá wá yí ẹ máa fi ṣiṣẹ́ ṣe. Àbá ìyá olódo débi pé orí ẹ kú ju kòkòrò tasutasu lọ. Àìmọ̀kan yẹn inú oko àánú tó fẹ́ lọ jù sílẹ̀ rí tó wà yẹn, níbi àìmọ̀ ìjẹ́ olódo yẹn, oko àánú tó lọ jù sí lẹ́ríbi tó wà yẹn. Wọ́n ti mú àfa yẹn dáadáa láwùjọ wọn, wọ́n ti béèrè béèrè lọ́wọ́ ẹ̀, mímọ̀ rẹ̀ ti kéré, gbogbo nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ yẹn kò lè dáhùn, kò lè dáhùn.
Ìbéèrè tí wọ́n bí.
So ibẹ̀ náà tí ibẹ̀ lọ́wọ́ tí wá tẹ̀ wípé máa jáfa wa. Àwọn wá ń lò wọ́n á lò ní pé kò mọ Kùránì o àbí kò mọ kéwú, wọ́n á lò fún yẹn mọ́. Ìtafẹ́ lò lára ẹ̀ ni pé àfáà ni, àmọ̀ ìpolódo ni àwọn gẹ́gẹ́ fúnra wọn, àmọ̀ ìpolódo ni.
Èwo Fowótadé yẹn, Fowótadé tó bá ti bí ìyá ńlá yẹ rè send request mọ́ bọ̀ lókè. Ẹni òfò tìbẹ́nu ẹ̀ ń yọ̀ ńbẹ̀ yẹn mọ́ bọ̀ lókè ńsìn.
Ẹ jọ, àwa tá a bá jẹ́ moderator nígbà ìjọ, jẹ́ ká máa ṣiṣẹ́ o.
Ifáladé ò ní nǹkan kan làákàyè tiẹ̀, làákàyè tiẹ̀ kú jàre.
Agree.
Ìyẹn pé ẹ Fáládé ẹ wá rò bóyá kó ní làákàyè.
Ẹ máa mute, ẹ máa mute wọn, ẹ máa mute wọn. Ẹ
Ṣe rí ẹ̀rí ìfẹ́ ó ti ń sọ fún Fáládé, ó ní ká má jẹ́ sọ tí ò fẹ́ sọ. Alẹ́ ẹ̀gbọ́n kò sí nǹkan kan lórí yín, wàhálà ẹ̀ mọ̀ lulẹ̀ ni. Ẹ̀yẹn ni òfò ẹ ti ráàfó òpònú tẹ́ ẹ fẹ́ rọ̀gbẹ́ sí lọ́pọlọ. Owó tó tẹ̀ yẹn ń tiẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ní tó bá ti àfáà tó bá kọ́ ń kéwú á ṣàlàyé irú tó kọ fún wa. Ẹ jẹ́ máa bọ̀ lókè níbi kan máa rọ̀nù. Ẹ jẹ́ kí Fáládé ó lulẹ̀, ẹ gbé sókè padà. Ìṣẹ́jú kan náà ló fi lulẹ̀ wàláì. Ó yá, ó yá, ó yá. Ẹ há díẹ̀, ẹ há díẹ̀.
tó send request.
Á ó dáa dùn mí. Bíréèkì mi ti fẹ́ tán. Ọmọ ẹ ẹ Mufti Diyar, la tasbir ma'ahum, ushdudu alayhim wagluz alayhim.
Now, ah, wallahi. Now.
Àwọn ìbéèrè tí ẹ pé wọ́n bí aláyẹ rẹ̀ kó rí dáhùn ni. Kó sọ àǹfààní mẹ́ta tí Ifá ṣe fún wa. Ẹ̀yin wèrè tútù.
Gbogbo àwọn bàbá bàbá àti ms tó ń lọ bọ́ sí ẹ, ó yẹ kó máa bọ̀ ń bí ni. Tó bá yẹ kó dá wọn lójú o, ẹ pè wọ́n o.
Wọn bí wọn rí kí ló fẹ́ sọ. Ẹ wò ó yẹn mi ní oúnjẹ wa.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Àyẹ̀wò sáfẹ́ abẹ́kàtù. Mi jẹ́ ẹ̀rẹ́ni tẹ́ni kí n gbé wọlé gan.
Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà nínú ilé.
Ẹ wo bẹ̀ gbọ́ láti ṣe tẹ bá ti rí ẹ̀fà wọlé. Àwọn ẹni òfò.
Albarka tànàbọ̀ Muhammad. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ dákun, àkíyèsí kékeré kan mo fẹ́ pe ẹ̀yin àfáà wa sí. Nínú àkíyèsí náà ni kò ju wípé bóyá ẹ bá ní moderator tó máa dáhùn ìbéèrè fún àwọn ìbéèrè tí àwọn ẹni yìí tó bá fẹ́ Tán bá gbé wá sínú platform yìí, ohun tí ìbá dùn mọ́ mi jù, ẹ dákun, fi Ọlọ́run àti àná Muhammad bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé 1 minute tàbí 2 minutes lẹ́ẹ̀fún ẹnìkọ̀ọ̀kan wọn láti fi explain ara wọn, ẹ jẹ́ kán sọ ohun tí wọ́n fẹ́ sọ, because nínú àwọn ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, ó ní àwọn kísọ̀ tá a fẹ́ dì mú níbẹ̀. But ká máa sọ̀rọ̀ lọ́wọ́, ká máa cut wọn short, àbí káwa náà máa sọ̀rọ̀ lọ́wọ́, ká máa cut wa short. Ẹ jẹ́ kí ẹ̀yin moderator wa, mo fọlọ́n bẹ̀, ẹ jẹ́ kán bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Tí ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ bá ti béèrè béèrè ẹ̀ tán, ẹ bá wa mú tẹ̀ tí ẹni tí ó dá lóhùn fi dá lóhùn tán. Tó bá wá dá lóhùn tán, ẹ bá wa mú tẹni ẹ náà títí tí ó fi béèrè béèrè míì, so that ibi tó ń lọ gbẹgbẹgbẹgbẹ, ibi tó fẹ́ drive out, a lè understand. Irú èsì táwa náà dẹ̀ fẹ́ fún, a lè mọ ibi láti mú èsì wá fún. So ẹ dákun, ẹ má bínú pé mo kàn já wọlé bẹ̀. Ọlọ́run ṣàdá yóò ṣàánú, yóò ṣe dáadáa fún gbogbo wa. Wassalamu alaikum warahmatullahi.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣé.
Wàláì, akramakumul karim, gbogbo lé.
Naam.
Ẹni tó jẹ́ àmírù Majlis Shabab, mo ti send link àfa yẹn gangan. Tí bá dá ń send ẹ̀ tí wọ́n mọ̀ nákàrà ni. Ah, network.
Ẹ mú tìkó tàbí iṣẹ́ ẹ mú tẹkùn bẹ́ẹ̀ just me da mufti diyar انتبه انتبه هؤلاء مجانين هنا أوقفوهم وأسكتوهم كما.
Tààrẹ ní kí n mute.
Owó tàdé àbí kí ló Majnun.
Owó tadé.
Àwọn moderator wa dẹ́pọ̀ bíbá yí ohun nǹkan ṣiṣẹ́ ni.
Àbá Sheikh Suleiman.